Jẹ́ ká parí presentation wa tá à ń ṣe lẹ́ẹ̀kan, but ẹ má worry, we will do it again when we have another day. So let's just catch up again. Mo kí gbogbo wa pé a kú weekend, a dẹ̀ kú bí nǹkan ṣe ń lọ ní agbègbè wa ní gbogbo ibi tí olúkálùkù wa wà. It's another beautiful day and I say good morning once again. Ṣé láfíà ni a tún bá gbogbo ara wa ní weekend? It's a weekend and I'm sure everybody is waking up again this weekend, and as we say all the time, there's a lot of shit things happening in Nigeria. Kọ́lọ́un kó túbọ̀ ṣàánú àwọn èèyàn wa nílé lọ́tùn lósì. Mo kí gbogbo wa pé a kú bójú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tí ẹ bá ti ń gbóhùn wa, tẹ́ ti ń wò wá. Èní ṣì ní Saturday, oṣù kẹsàn-án, oṣù kẹta rather, ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹta 16, níbi tí a ti ń dára wa lẹ́kọ̀ọ́ nípa ìgbésí ayé wa gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé a ti wà in problem ní Nàìjíríà. But many people fẹ́ accept pé Nàìjíríà ó wà in problem. We live in denial, so that's the problem tá a ní. Many people are living in denial. Nigeria is completely gone. Ó ti lọ pátápátá, ẹ bá ní ó ti lọ. But ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣì ń fọkàn sí pé bóyá nǹkan kan máa tì díẹ̀ jáde sí nǹkan kan tó lè tì díẹ̀ jáde. It is too late to fix Nigeria. The best option ni pé kí olúkálùkù lọ láti lọ di ilé ẹ̀ mú kí a lè tún tò. Tá bá ti tún tò, kò sí bá ṣe fẹ́ fixing tí ó wà ní on the ground presently. So ibi tí problem ti ń wá nìyẹn. Àwa tá ní ká tún tò, àwọn kan ní ká má tún tò pé ká fix ẹ̀. Ẹ lè fix ẹ̀, ó ti wà rotten already. The country is so rotten and àwọn èèyàn kan take advantage of that rot láti fi enrich ara wọn while the masses will continue to suffer. But masses tí a dẹ̀ ń bá sọ ṣe ni wọ́n ń gbó wa lẹ́nu. Wọ́n ní bó ṣe ń ṣe kọ́ nìyẹn. Èmi ò mọ̀nà táwọn fẹ́ gbà tó fẹ́ fi ṣe. So problem tó wà níbẹ̀ nìyẹn. So but notwithstanding, àwa tí a sì fẹ́ pé kí ìran wa kó dá dúró, a sì máa make a lot of that push, because that is the only thing tó lè sustain wa presently. Kò sí nǹkan kan tó lè sustain Nigeria. Nigeria tí ó ti lọ. So if anybody is still out there tó ń feel pé a lè rectify problem yẹn, you can't. Damage yẹn ti pọ̀ jù. The damage tó wà ní Nigeria is just too much. So best bet ni pé kólúkálukú lọ padà sí tentacle ẹ̀, ká lọ yanjú ẹ̀ láàárín ara wa. Bí èèyàn kan bá ń sọ fún yín pé ẹ jẹ́ ká jọ yanjú ẹ̀ together, irọ́ ló wà níbẹ̀. 419 ni àwọn tó bá ń sọ bẹ́ẹ̀. Wọ́n kàn fi enrich ara wọn ni. So àwọn ready láti enrich ara wọn so that the rest of us can continue to struggle as a people. But everybody bá accept pé ká jọ wà ní the same tentacle, before you know, we can pull down the whole structure. Àwọn òyìnbó tó dẹ̀ gbé structure yìí sílẹ̀, àwọn gan mọ̀ pé for that structure to work, ó máa difficult gan. But how come many Nigerians don't know that is what it baffles a lot of us. Many Nigerians are hoping that future kan ṣì wà lára pé ká save Nigeria. Èmi ò mọ̀ tẹ́ fẹ́ save lára ẹ o. I don't know.
You can't, number one, you cannot fix the problem. The problem is just too magnitude. You look at the insecurity. The insecurity is a big issue. Tinubu gan, like I said last night, mo kí ẹ Jwire, Tinubu fúnra rẹ̀ gan ti lose plot nísìnyí. Báwo ni a ṣe máa ní country tí wọ́n máa jí aráàlú gbé, tí president ò dẹ̀ ní agbára láti ṣe nǹkan kan? Ẹ ti understand? Àwọn èèyàn ní ẹ àti ní military tiwa, Nigerian military nísìn, Yorùbá ló wà níbẹ̀. Gbogbo wa la ti rí pé ọ̀rọ̀ Yorùbá ló wà níbẹ̀ kọ́ nísìn. Insecurity tó wà Nàìjíríà nísìn, kódà ó ti lé nǹkan ju ti Buhari lọ báyìí. But ọ̀pọ̀lọpọ̀ tí a dẹ̀ ń sọ fún, rather than pé kí gbogbo wa ká jọ face ẹ̀ once and for all, ká jọ face ẹ̀ pé enough is enough. Ṣe ni wọ́n tún ń gbó wa lẹ́nu pé báwa ṣe ń sọ yẹn kọ́ ló ṣe yẹ kó rí. Èmi ò mọ̀ bóyá yẹ kó rí o. Èmi ò mọ̀ bó ṣe jẹ́ kó rí. Ẹ̀rí pé àwọn tó ń jẹ látara Nàìjíríà, àdúrà tí wọ́n ní pé kó má. Peter Pan, good morning, my brother. Àdúrà tí àwọn ní pé bí nǹkan ṣe ń lọ báyìí, ó pé àwọn olè, àwọn olólè, àwọn tí wọ́n ń pera wọn ní ọ̀jẹ̀lú, ọ̀jẹ̀lú òkèà. Mo kí àwa Taibat Lánrewájú. Àwọn ọ̀jẹ̀lú, kò sí èyí tó kàn ọ̀jẹ̀lú. Ọ̀jẹ̀lú prefer kí nǹkan má dà náà ni. They prefer the way Nigeria is running because ó favour àwọn. But ìwọ ló yẹ kó béèrè pé ṣó favour ìwọ? Many people kò favour wa. But bá ṣe ń sọ fún yín pé kò favour wa, ṣe lẹ́yìn gan lẹ́yìn tún lẹ́ ń fún wọn ní strength. Ẹ̀yin citizen lẹ́ ń fún àwọn olóṣèlú ní strength. Tẹ́yìn bá ti jáwọ́ kúrò lẹ́yìn wọn, wọn ò ní strength kankan mọ́, wọn ò ní agbára kankan. Olóṣèlú ò lágbára. But nígbà tí aráàlú bá ti fún wọn lágbára, they become very powerful and we find it very difficult to pull the structure down because ẹ kọ́ máa complain, ẹ máa lament. Olóṣèlú dẹ̀ mọ̀ pé lamentation ní ẹ ní power láti pull structure yẹn down. If 1 million Yoruba people bá bọ́ sójú títì léni nísìn, structure yẹn máa collapse, ó máa collapse, ó máa collapse lẹ́sẹ̀kẹsẹ̀. Presentation mi yẹn máa parí ẹ̀ because mo mọ tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, internet mi kọ́ shut down. So I'll do the series ní anyway nípa Vietnam. Ẹ̀yin fẹ́ lọ ìlú kan, ẹ fẹ́ lọ gbádùn nílùú yẹn. Ẹ mọ̀ pé àwọn ìlú yẹn náà wọ́n jà fún ilé ayé wọn ni. Àwa ń bẹ̀rù àfẹ́jà. Àwọn wá Jésù àti Ànábì tó máa wá solve problem wa. Tó bá yẹ everybody máa understand nǹkan tó bó ṣe ń lọ. I mean, how come táwa l'abroad, àwa là wà more concerned, àwọn tó wà nílé gan wà concerned? Is what I don't understand. I mean, we're living our little life here where, I mean, tó bá ti kọjá ìyá rẹ̀, àwọn kan máa ní àwọn lè gbé l'abroad, ẹ̀yin tẹ́ ń gbé l'abroad, blah blah blah, blah blah blah. But we have a life, our life is still far better than the life tẹ́yin gbé ní Nàìjíríà, because fake life ni púpọ̀ nínú yín gbé anyway. Many of you are living fake life. Ẹ gbé proper life, fake life lẹ́ ń gbé. Kan náà ọmọ tó ń bá mi ṣiṣẹ́, mo ṣe ń wo fídíò ẹ̀ nísìnyí nìkan bíi 2 o'clock lóru àná. Wọn náà wọn armed robber wá sílé wọn. So màá ṣe máa bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. But so tó bá yá everybody pátá, ẹ mọ̀ tó yẹ ká ṣe. Ẹ ń dúró kí olóṣèlú sọ fún yín pé àwọn máa fix Nàìjíríà. Kò ṣèbí nǹkan tó ti ń sọ láti 1999 yẹn. Mo kí Mr. Gbadamosi Ismaila, longest time. Èmi ò kúrò níbi tẹ́mi wà. Ẹ̀yin lẹ ti fà gbùrù lọ.
Ọ̀ ní iṣẹ́ méjì, iṣẹ́ kan tèmi gbà lélẹ́yìí. So tó bá yá, gbogbo wa pátá, eléyìí ń sọ̀rọ̀ olóyè Ìgbòho, everybody ló máa dìde. Ó máa kan everybody. Mọ̀kànmọ̀kàn ní ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ó máa kan ọmọdé, ó máa kan àgbàlagbà. Ẹ gbọ́mọ yín dé hospital báyìí, wọn ò ní rógùn tó máa fún. Àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá yá, everybody máa wake up. Àwa ò kúrò níbi táwa wà. Àwa wà níbí báyìí, 6,000 kilometers away. A máa monitor bí nǹkan ṣe ń lọ nílé. Ẹ̀yin tẹ́ wà nílé, tó bá yá, gbogbo wa máa jọ jáde together. Àwa kan tí náà máa wá. Àwọn kan náà wọ́n ní wá. Amẹ́ríkà, wèrè pọ̀ nílùú yẹn. Kan news kan ní Texas, ọkùnrin tó shoot ìyàwó ẹ̀ torí ó ń cheat. America. Wọ́n máa ń fìbọn ṣeré lọ́hùn ni. Ìlú ńlá. Kí ló ń trend lórí Twitter lọ́wọ́n tó ń trend? Ok, oríṣiríṣi ló wà lórí TikTok. Eléyìí ń breastfeed àwọn ọmọ ẹ̀, gbé sórí social media. Isn't breastfeeding a 3-year-old child wrong? Tó bá náà ṣì fẹ́ mọyàn, kí lẹ máa ṣe sí? Kí ni Simon Ekpa ń sọ bíbá? What Nigerians should be worrying about instead, they are over here worrying about US Black Americans. The zoo has collapsed. Okay.
Rich in resources, it's got Africa's biggest population, and it's enjoyed democracy since 1999. But
Okay, these are the lies táwọn òyìnbó máa ń sọ fún yín. It has enjoyed democracy since 1999. Èèyàn mélòó ni ló enjoy democracy? Ẹ káàárọ̀, ẹ̀gbọ́n mi Ọlárẹ̀wájú, Alhaji nǹkan bẹ̀. Tálàfíà lẹ́wà sá. Wọ́n ní a ti enjoy democracy. Tinubu gan tọ́nú fix Lagos gan, ó jí gbogbo owó ní Lagos ni. Ó kó sápò rẹ̀. Ó sọ̀rọ̀ ẹ̀ di cabal. Wọ́n ní Nigeria has enjoyed democracy. Táwọn foreign journalists bá ń sọ̀rọ̀, ẹni máa ń pa mí. Wọ́n ní Nigeria has enjoyed democracy since 1999. Ẹ̀yin náwó yín sókè, ẹni tó bá enjoy democracy láti 1999, ẹ náwó sókè. Láti 1999, gbogbo owó tó kó fáwọn governors pé kó fi ṣèjọba, ibo ló kó sí? Tá bá tẹ̀ ń blame federal government, mo kí ẹ̀gbọ́n mi Ọ̀gbára, ìjọba ìta ló mú kí ẹ. Tá bá tẹ̀ ń blame federal government pé wọ́n ṣe tó yẹ kó ṣe, gbogbo owó tó kó fún àwọn olóṣèlú láti 1999 pé kó fi fix state wọn, níbo ló kó sí? Ẹ níbo ló kó gbogbo owó yẹn sí? Where is all the money? Ọkọ̀ enrich ara wọn, sọ̀rọ̀ wọn di empire kalẹ̀. They become very powerful. Ẹni tó bá dẹ̀ ti gbé mú tó sọ ní táwọn fẹ́, wọ́n á kàn rán àwọn ọmọ ọ̀tá sí ẹni, wọ́n á pa ẹ́ dànù. Ìyẹn lolúkálukú ṣe ara ń gbẹ́nu ẹ̀ dákẹ́ pé ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó náà lẹ lè máa pariwo. Oye kì í má jẹ́ kí èmi pariwo because wọ́n rán ayé assassin, wọ́n á pa wọ́n dànù. Ṣé wọ́n pa Funsho Williams ni? Ta ló pa Funsho Williams? Ẹ bèrè lọ́wọ́ Bọ́lá Tinubu. Ta ló pa Funsho Williams? Àìmọye olóṣèlú tó ti pa nínú Nàìjíríà ní South West látara pé wọ́n disagree pẹ̀lú ra wọn. Ṣé báwọn òyìnbó ṣe ń ṣe, bó ṣe ń ṣòṣèlú nìyẹn? Tó ń ṣe máa ń para wọn.
Nigeria is barbaric country. Ìlú tó wà backwards. Tó bá wà against the opposition, wọ́n á rán yàn pé kó lọ pa ẹ́ dànù. Ṣé a lè continue that way? Yeah, kò lè continue. Ògo ọ̀dọ́ Yorùbá, mo kí ẹ káàárọ̀. Happy weekend. Mo ń ṣe presentation kan lọ lẹ́ẹ̀kan kó tó di pé internet mi shut down. So I just abandon it. A máa ṣe yẹn níjọ́ mi again. Vietnam yẹn, tẹ́ bá lọ wòlú yẹn, kò ń ṣe pé àwọn náà wọ̀ òkè lọ títí. But mo kí ẹ, it is King AY, káàárọ̀. Kò ń ṣe pé Vietnam yẹn, but in terms of productivity, ẹ lè compare sí Nàìjíríà. Ẹ lọ wo presentation tí mo ṣe bí few minutes ago lórí YouTube. Ẹ ń dúró kí Redeem sọ fún yín pé Nàìjíríà máa break. Kí ni kan Redeem pẹ̀lú Nàìjíríà fi break? Redeem ò ní sọ fún yín pé Nàìjíríà máa break now. Ìyá àdúrà, mo mọ̀ wọ́n dáadáa. Àṣà ti ṣe, mo kí ẹ, sister mi, ṣàlàáfíà lẹ́wà. Ìyá àdúrà, mo mọ̀ wọ́n dáadáa. Church wọn wà ní Clapham. Wọ́n dẹ̀ ti kọ́ big church kan sí Nàìjíríà. Ẹ fi pé ìyá yẹn máa sọ fún yín pé kí Nàìjíríà kó pín. Ẹ fi pé mo rí kí nìyẹn tẹ́ ń pè rẹ̀, Paul Adéfarasin Ọlánìpẹ̀kun, mo kí ẹ. A kú ojúmọ́, ojúmọ́ aláyọ̀. Paul Adéfarasin, ẹ̀ ń dúró kí yẹn sọ fún yín pé Nàìjíríà ò kì í ṣe country. Gbogbo àwọn church yẹn ò ní sọ fún yín. Ẹ̀ ń dúró de àwọn àfáà wa ńláńlá. Ẹ̀ ń dúró de wọn kó sọ fún yín pé Nàìjíríà máa pín. Àṣẹ. Gbogbo church nílùú yìí àti sọ di pub. Church tó wà nílùú yìí, mo post video yẹn, wà lórí timeline mi. A kì í post gbogbo nǹkan mọ́ sórí Facebook, kọ́ Facebook yẹn ò gbádùn. So tẹ́ bá fẹ́ rí video, tẹ́ bá fẹ́ rí àwọn graphics videos, àwọn video tó pààyàn, ẹ lọ sórí website mi. Gbogbo ibi tó ti pààyàn pátá la ti ń upload síbẹ̀. A lè show ẹ̀ fún yín níbí báyìí. Ẹ lọ sórí koikimedia.com, ẹ lọ sórí link tí mo kọ Fúlàní sí. Ẹ rí bó ṣe ṣá orí àwọn èèyàn. So tó bá yá, gbogbo àmọ́ mọ̀ tó yẹ ká ṣe. Àìtí mọ̀ tó yẹ ká ṣe. Gbogbo á ṣì ń ṣeré ipá ni. Ní ẹ lọ YouTube channel kan, ẹ lọ máa wo fídíò kan. Ọ̀rọ̀ fídíò lélẹ̀. A ní kí gbogbo wa bọ́ sójú títì, ká shut gbogbo wèrè down. Tókìó, mo kí ẹ jàre, ṣàlàáfíà ló wà. Ká shut gbogbo wèrè down, kí gbogbo ẹ̀ kó shut down. Ẹni máa kú máa kú, ẹni máa yé máa yé ni. Ẹ fẹ́ kú. Ẹ fẹ́ lọ sí heaven. Ta ló sọ fún yín pé heaven wà? Jẹ́ kí nǹkan máa fool yín. O ì tí gbádùn ayé, ò ń sọ̀rọ̀ heaven. Kọ́kọ́ gbádùn ayé náà. Bọ̀bọ́ tó kú yẹn nísìn, Wiggly. Ẹ wo bó ṣe gbádùn ayé kó tó di pé helicopter crash. Ṣé kò gbádùn ayé ló ń fi helicopter ló fi ń gbádùn ayé káàkiri kó tó di pé lọ crash tó kú sí ibi tó kú sí? Èmi ò pity anybody o, mo sorry o. Because jàǹbá tó ti ṣe fún Yorùbá, òun ló ń lọ lọ́nkàn yẹn. Ẹni bá kú, ó kú, àkúkú ẹ̀ lọ́run, òun àtọlọ́run àjọ lọ yanjú ẹ̀. Kọ gbogbo Yorùbá bank tó bàjẹ́ pátápátá. Bọ̀bọ́ yẹn, gbogbo wọn lọ́mọ nípa àti Sanusi. Mo sorry o, ẹni tó bá ti kú nu wọn kú dànù. Àìmọye àwọn ọmọ Yorùbá tó ti kú sínú ilé tá mọ̀ tá rẹ̀ ní bá wọn yanjú sí. Bàbá kan lọ́nà kú sí ilé kan nínú Ìkòròdú. 2 weeks kan tó mọ̀ pé ó kú síbẹ̀. Olówó kan wá kú. Ìyẹn ló máa push sí gbogbo yín lójú screen. Sorry gan. Tó bá yá, gbogbo àmọ́ mọ̀ tẹ́ ẹ ká ṣe. Ẹ máa pariwo lórí WhatsApp group. A ní gbogbo wa bọ́ sójú títì, ká shut gbogbo wèrè down. Everything kó shut down. Ẹ̀ ń sá, ẹ̀ náà máa yìn ín níbọn. Ojoojúmọ́ dẹ̀ lẹ̀ ń kú. Bẹ́ẹ̀ ni Mr. Gbadamosi. Àwa la ní Intercontinental Bank yẹn, Access Bank, wọ́n náà àwọn ọmọ Ìjẹ̀ṣà ló ní. Wọ́n gbà kúrò lọ́wọ́ bàbá yẹn. Wọ́n ní bàbá yẹn wà ní London nísìnyí. I don't know how true that is. Ẹni tó ní Access Bank gangan, wọ́n náà àwọn Ìjẹ̀ṣà ló ní. Wọ́n gba Access Bank, gba gbogbo ẹ̀. Àwọn Sanusi olórí burúkú olè. Sanusi kò ní dá fún níbi tó wà. Olè burúkú ni bàbá yẹn. Former emir yẹn. Òun ló bà banking sector jẹ́ tilẹ̀ Yorùbá. Ó enrich àwọn ọmọ Igbo.
Gbogbo wọn pàdípàdí. Tó bá yá, gbogbo àwọn ọmọ tó yẹ ká ṣe. Àìtí mọ̀ tó yẹ ká ṣe. A bá ṣe program 1 million times, kò lè solve problem yẹn. A máa bọ́ sójú títì ni. Ojú títì ni wọ́n máa bọ́ sí. Kán yìnbọn fún wa. Ẹ̀hẹ́n. Tó bá yìnbọn dé stage kan, agbábọn lọ́wọ́ wọn, àmọ́ táyà ká ṣe padà pẹ̀lú wọn. Àwọn ń ṣe violent níbí báyìí. Ẹ fẹ́ gba freedom. Ẹ wá freedom lórí social media. Níbo lẹ ti fẹ́ rí? Kò sí presentation tá lè ṣe tó lè mú Yorùbá nation jáde. Ó kàn máa ṣí yín lọ́kàn kúrò lára Nàìjíríà ni. Àwa kan dẹ̀ ti ready. A máa wálé sí nǹkan tó máa ṣẹlẹ̀. A máa wá sílé. Àwa fọwọ́ kun yín. Àwọn diaspora kan ò ní wá, but àwa kan ready, a máa wá. Ẹ máa sọ, ẹ lọ gbọ́ presentation yẹn kan. Àwọn kan máa oríṣiríṣi àràárọ̀. Mr. Koiki, ẹ lọ wo fídíò yìí. Kí mo fẹ́ fi fídíò ṣe? A ní ká bọ́ sójú títì. Ìyẹn lèmi fẹ́ máa gbọ́. Ká bọ́ sójú títì. Ẹ̀ ń dúró de Britain. Ẹ̀ ń dúró de ìlú tí mo wà yìí kó sọ fún yín pé kẹ́ pín Nàìjíríà. Britain tèmi ń gbé. 24 years mo ti ń bá wọn gbé. 24 years. Àwọn lẹ̀ ń dúró de. Àìtí mọ̀ ta fẹ́ jàre. Ayọ̀mí kún mọ́ kí ẹ, Yorùbá níyì, Kenny Hasan, ṣàlàáfíà lẹ́wà. Àìtí mọ̀ ta fẹ́. Tá bá ti mọ̀ ta fẹ́, everybody máa takú, a máa takú síta. Takú síta tá ní wọlé. Ebi ń pa yín, ẹ̀ jáde. Riot kan ṣẹlẹ̀ nílùú yìí ní Liverpool. Màá wò bí a ti bá lè pull ẹ̀ jáde lórí screen. Bread, torí bread lọ ṣe riot. Bread tá ń jẹ, torí ẹ̀ lọ ṣe riot. Gbogbo nǹkan àwa máa bẹ̀rù. Wọ́n ti fi bẹ̀rù sí wa lọ́kàn. Ẹ lọ wo presentation tí mò ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo bẹ̀rẹ̀ lánàá pẹ̀lú Vietnam. Àwọn ọmọ 21 years old lọ kó sí títì tán lọ fi ń jagun. Ajagun ta. Mo kí Alhaji Arẹ̀mọ. Ẹ káàárọ̀ sà. Salamu alaikum. 1 million people péré bá bọ́ sójú títì láàárọ̀ yìí. 1 million. 1 million. Federal government máa bẹ̀ wá ni. Kàkà bẹ́ẹ̀, wọ́n fi NLC. Okay, Anthony Joshua win game ẹ̀ lánàá. Èmi ò tẹ̀ kúkú wò. Okay. Very good. Anthony Joshua knocked Francis Ngannou out cold with ruthless performance in Saudi Arabia. Ọmọ mi wò lánàá, èmi ti sùn tèmi. Àwọn ọmọ ìlú òyìnbó sí tó kàn wọ́n. In another 10 years, wọ́n ní send owó sí anybody ní Nàìjíríà. Ebi apàṣẹ́gẹ̀ sí yín lára. Àwa ni the last people tó máa send owó sí Nàìjíríà. Lẹ́yìn àwa yìí, kò sẹ́ni kankan. Èèyàn kan fẹ́ sanwó ná, èèyàn kan sick, ara èèyàn kan ò dá, kíní kan kíní kan. Àwa ni the last set of people. Ṣé ọmọ mi tó ń fi Ọlọ́run ló mọ ẹ̀kọ́, èmi ò ní full Sky package. Mo mọ èlò ló san lánàá, bí i £12 ló fi wo boxing yẹn. Ṣé yẹn ló máa send £12 yẹn sí Nàìjíríà fún yín? Kíní kan pẹ̀lú tó ń lọ Nàìjíríà. Àwọn tó fẹ́ gbádùn ayé wọn, tó ní life tí wọ́n tó fẹ́ live. So àwa tá à ń jà nísìn, àwa ní the last set of strength. Ṣẹ̀ṣẹ̀ ráwọn tó wà in the 50s tó tètè jà yẹn. I mean, a lè blame wọn púpọ̀. Ẹ ṣé jàre, Alhaji Arẹ̀mọ. Ṣọ́mọ mi tó ń fi bí i 20, kò tó £20, wọ́n náà pé bí i £12 ló fi wò jà yẹn lánàá. Ṣáà tó kàn disturb mi lójú oorun nígbà tó ń try láti log in sí Sky. Wọ́n béèrè password, béèrè, ó ṣáà ń disturb mi. So irú àwọn èèyàn ní send owó sílé tó bá dé stage kan. Kí la fẹ́ send owó sí? Àní kí gbogbo wa ká jọ, kò ń sọ̀rọ̀ àṣẹ̀ǹdúró dolóyè Ìgbòho. Kò ń sọ̀rọ̀ pa àṣẹ̀ǹdúró de Bàbá Akíntóyè. Bàbá Akíntóyè is 89 years old. Ẹ̀yẹn jẹ́ kí gbogbo wa bọ́ sí títì, ẹ̀yẹn máa ní ẹ̀kan èèyàn kan ní kó wá lead. Kí la mean pé èèyàn kan ní kó wá lead? Ṣé tó bá ń bọ́bìnrin sùn, ṣé o máa ń pẹ̀lú mi kó wá bẹ́ẹ̀ sùn pẹ̀lú ẹ̀ ni? Àbí tó bá fẹ́ lọ toast obìnrin níta? Ṣèbí gbogbo wa lọkùnrin. Ká tẹ̀ sọ pé àwọn ìyá wa, àwọn aunties wa, àpẹ wọn yẹn. Àwa ọkùnrin ká bọ́ sí títì.
Ẹ já bọ́ sí títì, ká shut down gbogbo wèrè. Ẹ̀ náà ń dúró de èèyàn kan, à ń dúró de Ìgbòho, à ń dúró de Bàbá Akíntóyè. A ní láti dúró de Ìgbòho, a ní láti dúró de Bàbá Akíntóyè. Ká bọ́ sí títì gbogbo wa pátápátá, ká shut it down. Ẹ fi pa àwọn olùṣe lórí burúkú politician ẹ̀ rẹ̀ pọ̀ gbádùn ni. Ọ̀ gbádùn. And they are not ready to let anybody go. Wọ́n kí Mr. Yusuf. Àwa ń ṣe fídíò, ebi ń pa wá o, Fúlàní ń pa wá o, ìní kan ṣe wá o. Ìjọ́ la fi máa ṣe gbogbo ràkàtì àyẹn. Let everybody come out. Ká tẹ̀ kọ́kọ́ demand pé kò sí security, kó tẹ̀ jẹ́ pé yẹn la kọ́kọ́ máa bá wọn fà. Tẹ́ ẹ̀ bá tẹ̀ gbọ́rọ̀ Yorùbá Nation jáde, kẹ́ tẹ̀ máa bá wọn fà pé ẹ ní security ní country nílẹ̀ Yorùbá. Kí ló dé? Kí la ṣe? Ẹ má tẹ̀ tí sọ̀rọ̀ Yorùbá Nation pé ẹ ní security. Ẹ á máa show video fáwa. Governor gbé 1 billion kìíní kan dání tó fi ń gba security vote. Bread riot. Bread riot UK. Okay, òun lélẹ̀. Ẹ jẹ́ n ká article yìí fún yín. In April to May ní 1816, kò tí ì sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà ní 1816. Gbogbo pé Britain dá Nàìjíríà sílẹ̀, 19th century ni, and that was 1914. So that's like almost another decade or before. Ní ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ o. Ẹ fi pé gbogbo tó ń ṣẹlẹ̀ nísìn kò tí ì ṣẹlẹ̀ rí ni. Ó ti ṣẹlẹ̀. Kẹ́kẹ́ òkú mo kí yín. Àwọn èèyàn máa dìde ní Mr. Nurudeen, mo kí yín. People will fight back. Aláwọ̀ bàbá, mo kí ọ tó jọ́ mẹ́ta. Ògúnmọ́lá Abíọ́dún wàá ṣeré jàre. Violent is the best bet. Àní kò ní ẹni ẹ fẹ́ violent. Wọ́n intimidate yín pẹ̀lú violent, ẹ̀yin náà fẹ́ ṣe violent. Mò ń wo ìyàwó mi orí social media, girl ọmọ Palikisi, ọmọ First Vantage Post tó máa mo máa ń follow news ẹ̀. Indian àti Afghanistan lọ́jọ́ ń ṣe pàdípàdé nísìn wọn nítorí ó kó jẹ́ terrorist country. We fight back. Mo kí Ògúnmọ́lá, àwọn tó wà lórí Mixlr nìyẹn. Mixlr yẹn is a very, ẹ̀kọ́ máa gbọ́n tí mò ń sọ ni ẹ̀ ní rí face mi, ó wà cheaper. Ní 1816, April to May, rising unemployment and grain prices causes. Ẹ farabalẹ̀ o, torí èmi ò ní sọ̀rọ̀ kí n má mú fact wá. Mo kí ẹ Easy, ẹ̀gbọ́n mi dáadáa ní Miami. Mo kí Azeez Shakiru, mo kẹ́yìn àgbàlagbà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Mo pé ẹ̀yin kan máa ń gbọ́, ẹ̀yin máa wá tàmẹ̀ sóríṣiríṣi. Ẹ má ṣe ọmọlúàbí, ẹ kọ́kọ́ jọ ọmọlúàbí sínú igbó dànù. Kí nìkan ọmọlúàbí, ọmọlúàbí tẹ̀ ń ṣe tí Fúlàní fi tó ń fàdà ṣáyàn lórí. Báwo ni Fúlàní ṣe máa ṣáyàn lórí tẹ wá ń ṣe fídíò tẹ̀ ń send ẹ̀ sáwà? Kí la fẹ́, kí ni kẹ́ fi kí fi ṣe? Kí n gbé sórí social media? Ẹ mo ti ń bá yín gbé síbẹ̀. Ẹ lọ sórí Twitter mi, gbogbo picture yẹn wà ń bẹ̀. Ẹ lọ sórí koikimedia.com, mo ti bá yín gbé síbẹ̀. Ẹ̀yin ò mọ̀ tẹ́ ẹ kẹ́ ṣe fún wọn. Ẹ̀yin kó wọn fún ọlọ́pàá, ọlọ́pàá Nàìjíríà. Àní kò sí, àní system kankan. Government tó ń ràn ní Nàìjíríà, fraudulent government ni. Wọ́n lo 1999 constitution, wọ́n fi ń deceive gbogbo wa. Béèyàn kan bá wọnú, tó bá wọnú store nísìn, tó bá jí pineapple, ẹ da petrol sí, ẹ ṣe jungle justice. Emefiele lọ́nà jí 6.5 million nísìn dollars, wọ́n náà forge, ẹ mọ̀ mí ní pé wọ́n forge government signature. Ẹ ṣì èrè. Ṣé ìlú nìyẹn? Ìlú òfò. Àti dé stage pé wọ́n forge signature presidency láti fi gbowó jáde. Ẹ̀dẹ̀ ń sọ pé country nìyẹn. Ẹ wá ní kẹ má ti wèrè bọlẹ̀. Ẹ̀ ń wá miracle kan tó máa wá solve ẹ̀. Bomb bastard. Farabalẹ̀ kó gbọ́n tó ṣẹlẹ̀ ń bíbáyìí. Kò sí tó ń ṣẹlẹ̀ láyé tó ti ṣẹlẹ̀ rí. Ẹ jọ ká gbọ́ ọmọlúàbí, ká jù sẹ́gbẹ́ kan, ọmọlúàbí wò, ká fọmọlúàbí ká dà sínú bin.
A bá parí gbogbo tá à ń parí tán, à lọ gbé ẹ̀wù ọmọlúàbí yẹn wọ̀ padà. Fífọ́ ọmọlúàbí fi gba Yorùbá nation. Rising unemployment, kí ló ń ṣẹlẹ̀ nísìnyí ní Nàìjíríà? Do we have rising unemployment? Yes or no? Mo kí ẹ, Mr. Waris Jinadu, ẹ̀gbọ́n mi dáadáa. Mo kí Fágbémilékè tójọ́ mẹ́ta tí mo rí àwa Comfort Lógúnjà. Gbogbo àwọn ìyá yẹn ń ṣiṣẹ́ back to back ni. Ṣiṣẹ́ gbogbo wọn ló ti invest pé táwọn bá retire, ṣáwọn tó tẹ̀ retire bí i 30 years ago. Àwọn grandmother wa kan tó ti retire láti 30 years ago tó wálé. So ìwọ tó wà l'abroad tó lọ ń kọ́lé sí Nàìjíríà pé wàá retire síbẹ̀, Ọlọ́run jẹ́ o lè retire síbẹ̀ o. Máa waste the time yẹn. Ọlọ́run jẹ́ ẹ lè retire sílé tẹ̀ ń kọ́ sí Nàìjíríà yẹn. Mumsy mi 70 plus, àwọn ìyá kan tó wà 80 plus. Ọlọ́run fún àwọn ìyá kan ní ẹ̀mí gígùn, wọ́n ti ń lọ clock 90, ó yẹ kó ti padà sílé. Ó ní sister mi kan l'Amẹ́ríkà, àwọn parent ẹ̀ máa ń shuttle between America àti Nàìjíríà torí òtútù. Màmá ń bí níjẹta pé ṣé àwọn parent ẹ̀ ti dé padà, wọ́n ṣẹ̀ máa kúrò Nàìjíríà, wọ́n padà bọ̀ ní Amẹ́ríkà. Ìyá mi Comfort Nikki, ìyá yẹn máa ń sunkún tó bá pè mí lórí fóònù. Bọ̀dá Kóìkì, Bọ̀dá Kóìkì, ẹ bá mi bẹ olóyè Ìgbòho, wọ́n má sọ̀rọ̀ síta mọ́. Ọ̀rọ̀ olóyè kọ́ lélẹ̀, ọ̀rọ̀ gbogbo wa lélẹ̀. A ní gbogbo wa tú wèrè sílẹ̀. In tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà àti Áfríkà lénìí, àwa kọ́ la máa kọ́kọ́ ṣe wèrè. Wèrè lọ́ fi ń wo wèrè. Ẹ̀ ń fẹ́ máa fọmọlúàbí ṣe Yorùbá nation. Gbogbo àwọn tó bá ń sọ mí pé máa fọmọlúàbí ṣe, èmi ò sí lára wọn. Mo sorry o. Mo dẹ̀ ti sọ yẹn fún bàbá Akíntóyè, but bàbá Akíntóyè lè jáde kó máa sọ fún yín pé ká ti wèrè bọlẹ̀. Àgbàlagbà ni bàbá yẹn. But n tó máa sọ fún èmi ní kọ̀rọ̀ kò ń ṣe tí máa sọ síta. Èmi tó rẹ̀ mo ṣe wá Nàìjíríà, èmi wá mú confirm ni pé ṣá serious àbá kan ń ṣeré. Tá bá serious bàbá, ọ̀nà báyìí báyìí ni nǹkan tá máa ṣe lélẹ̀. Bàbá dẹ̀ sọ tí àwọn fíìpá àwọn láṣọ fún mi, wọ́n ṣe fún public consumption. Ìwọ náà lọ sílé, bàbá wà ní Benin. Jókòó sí abroad, ẹ máa ṣe meeting, ẹ máa ṣe Zoom meeting. Ẹlòmíà ní ẹ, ewé ọmọ tó ń lọ sílé, lọ bá wọn ní Benin. Èmi náà ra ticket over £1,000. Ẹ̀ẹ̀mẹ́ta ni mo gbé ìyá mi lọ sí Benin, born bastard. Ẹ̀yin náà ẹ lọ sílé. Ẹ jókòó, gbogbo nǹkan lẹ fẹ́ mọ̀ lórí social media. Ṣé social media wá secure? WhatsApp, wọ́n sọ fún yín pé WhatsApp secure? Kò secure. Nígbà tó lóye fi pass message fún mi, ó gba bíbà kọjá, ó wá deliver message. Bó ṣe rí nìyẹn. Nígbà tí èmi náà fi pass message fún wọn, mo lọ sílé, mo lọ deliver message fún wọn. Bó ṣe rí nìyẹn. Ẹ bá fi sọ̀rọ̀ gidi, ẹ bára yín sọ̀rọ̀ tí kò ní sí any device. Kò sẹ́ni tó máa mọ tẹ́jọ́ sọ. Ìyẹn kù sí wà tẹ́ni ẹ níkùn. Jókòó, ẹ máa béèrè ẹ fẹ́ Yorùbá nation, a fẹ́ gba Yorùbá nation. Ẹ lọ máa sign petition. Àwọn olè ń sign petition fún. Tẹ̀rẹ̀ àwọn kan máa ń send the link. Èmi ò ní polówó petition kankan. Number one, change.org yẹn. Nígbà tá à ń polówó ẹ̀ ní some years back, àwọn èèyàn tó máa charge owó. Àwọn èèyàn tó ń dáwó síbẹ̀ ní ṣá. Ah. Àwọn èèyàn pè mí, Mr. Koiki, mo ti fún £150. Mo náwó kí ni? Ẹ̀wọ̀n náà request owó. Ọ̀fẹ́ ni. So àwọn èèyàn ti craft UK 419 tó tó wọn láyè yóò sì. Very crafty country. I pity a lot of you. Farabalẹ̀ mo tí mo ṣe ń ṣe analysis ọ̀rọ̀ bread riot àti unemployment, òun ló dá wàhálà lẹ̀ ní UK bíbá ní 1816. How many years ago is that? Ẹ jẹ́ minus ẹ̀. Calculator mi dà. Máa parọ́ fúnra yín. A fẹ́ òótọ́. A fẹ́ tó máa sọ ọ̀rọ̀ dúndùn. Èmi ò lọ́rọ̀ dúndùn tí èmi fẹ́ sọ. Bí ìjà bí ìjà ni ká jà, ká da gbogbo ẹ̀rù. Èmi fẹ́ nìyẹn. Ẹ ló máa sọ̀rọ̀ dúndùn fún yín. 208 years ago, Nigeria fúnra rẹ̀ is 110 years. Ní 200 years ago nílùú yìí, wọ́n jà.
Ìlú tèmi wá ń gbé nísìn tí mò ń gbádùn ayé mi nísìn, búrẹ́dì wà nulẹ̀ nísìn. Táwọn ọmọ yẹn bá jí láàárọ̀ yìí nísìn, mo ti ń gbọ́ fèrèfèrè wọn. "Dad, I'm hungry. What do you want to eat?" Bread. Torí ọ̀rọ̀ bread ló fi jà ní 1816. Ìwọ wá ní ẹ lọ́ọ̀ níjà àjà. Mr. Koiki, shut up. O lè jókòó sí ìlú òyìnbó kó máa po ogun olòṣì. 300 people lọ kó ní Kaduna. Bomb bastard ní bàbá ẹ̀. Èpè lẹ́ máa gbà lẹ́nu mi, olòṣì. Ṣé mi ni mo lọ kidnap wọn? Ṣé àwa Yorùbá nation la lọ kidnap àwọn ọmọ ní primary school àbí secondary? Ẹ wo school ọ̀hún gan, school of àní Nàìjíríà ń ṣe country. Ẹ̀yin Mr. Koiki, ẹ má jókòó sí abroad máa pètò ogun, olòṣì. Bàbá ẹ̀ ló ń pètò ogun, olórí burúkú, èèyàn máa lè, ẹ̀yin bomb bastard. Ní dá fún bàbá tó bí yín. 300 children. Báwo lọ ṣe Nàìjíríà tẹ̀ lọ sínú school? Ó yá, everybody, ó yá, wọnú gbó lọ. Ah, kábíyèsí Elédùmarè. Wọ́n dẹ̀ gbẹ́lẹ́. Ah, ìgbà yẹn ni Tolúlọpọ̀ bá wúlò. Lẹ́sẹ̀kẹsẹ̀ wá gbé helicopter jáde. Wọ́n bí plane náà dání lu yìí. Plane kan wá ń bọ̀, wọ́n wá ń bá sọ̀rọ̀, kò wá down. Ah, RAF, how many seconds ẹ ló máa fi gbéra náà? Plane kan wọnú ìlú yìí, ó wọnú airspace wa. Controller wa ń sọ fún pé, "Hello, hello," kò wá down. RAF dìde nìyẹn, wá shut it down lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n máa shut it down ní, wọ́n máa kọ́kọ́ súnmọ́ yà sí bí gba bíbá ẹni máa lọ́gbẹ̀ẹ́ yẹn, tó bá gbá, máa já wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. UK nìyẹn. Wọ́n wá ń sọ fún wọn pé ẹ máa fi tọ́ Ọlọ́run ṣe, Ọlọ́run fowó. Ẹ gbọ́ Ọlọ́run sẹ́gbẹ́ kan, ká kọ́kọ́ da gbogbo ẹ̀rù ká tó máa pọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀ ń jẹ́ kí bàbá Adébóyè máa sọ fún yín pé ẹ ká fi sùúrù ṣe. Sùúrù lẹ́wọ́ lẹ́wọ́ fi ṣe. Àwọn bàbá tó ní balls láti sọ̀rọ̀ yẹn. Mo ti sọ fún yín pé bàbá Adébóyè kó jáde kó sọ ń tọ́lọ́run sọ fún nípa ọ̀rọ̀ Nàìjíríà. Ẹni mo sọ bẹ́ẹ̀ fún bàbá Adébóyè pé kó jáde, ń tọ́lọ́run rán wọn sí Nàìjíríà nísìnyí, kó sọ fún wa. Born bastard, ẹ máa parọ́ fúnra yín bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́n tó ń ṣẹlẹ̀. 200 years ago, ìlú yìí náà go through a lot. Wọ́n ò lówó, olè ni wọ́n, ajagun talẹ̀, ajagun gbalẹ̀ káàkiri náà ń ṣe. Empire of owó. Gbogbo tó ń pè ní Britain lénìí, olè ní, wọ́n jalè káàkiri ni. Já síbí, já sọ́hùn, jí níbí, jí lọ́hùn, jí níbí, jí lọ́hùn, fàlẹ́pọ̀n lọ́hùn, fàlẹ́pọ̀n níbí, kó gbogbo ẹ̀ wá. Ó yá, wọ́n ní gold. Àwọn dẹ̀ lọ ní the highest gold reserve láti bo síbo. Àwọn lọ ní the highest gold reserve. I hope I'm right with that statistic, but I can check it. But àwọn náà wà lára àwọn tó ní the highest gold bar tí ìlú yìí ní. Ẹ fi máa sọ wá di comedy, máa wò wá lójoojúmọ́. A ní kí 1 million ká bọ́ sójú títì láàárọ̀ yìí. Mo ní 72 hours máa darapọ̀ mọ́ yín. Ah, Mr. Koiki, ta ló máa lead ẹ? Ṣé bàbá Ìgbòho ń bọ̀ nílé? Ẹ fi Ìgbòho sílẹ̀. A nídìí bàbá Ìgbòho nísìn. Ṣẹ́yìn rí General America kó máa front? Inú war room làwọn máa ń wà lọ́ máa ti make a decision. Ẹ kí akọ́kọ́ gbọ́dọ̀ rí Ìgbòho náà kó lead síwájú. Ó ṣe jẹ́ Ìgbòho ló máa lead síwájú? Gbogbo wa la jọ máa jáde simultaneously. Ntẹ̀fẹ́ ẹ jẹ́ fẹ́ ọ̀rọ̀ Allah àti Jésù sílẹ̀ gbọ́n mi. Gbogbo ìgbà lẹ máa ń sọ̀rọ̀ Allah àti jẹ́ fẹ́ ọ̀rọ̀ Jésù àti Allah sílẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn wá tẹ̀ jáde. Àní láti sọ pé èèyàn kan, ẹni tó bá fẹ́ ṣe Jésù kó ṣe Jésù, ẹni tó bá fẹ́ ṣe ànábì. I was born a Muslim, so èèyàn ṣe issue. Ọ̀rọ̀ religion kan la ṣe ń jà, ọ̀rọ̀ ilé ayé wa la ṣe ń jà. Ẹni tó bá fẹ́ ṣe Jésù kó ṣe Jésù, ẹni tó bá fẹ́ ṣe ànábì kó ṣe ànábì. But pé a fẹ́ gba ilẹ̀ wa padà, ẹ̀hẹ́n, ìyẹn ni ká dúró lé lórí. Èèyàn kan máa follow wa. There was also rising unemployment, just like bí gbogbo yín ṣe ń ṣe tán. Year wo ló ṣe tán? Bá ń fi sínú comment yẹn. Year wo ló parí polytechnic? Year wo ló kọ́ṣẹ́ gbẹ̀yìn?
Year wo ló ṣiṣán? Kọ sínú comment náà, yé wò mí bí ẹni tó ń wo movie. Ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí Kúnlé Afọláyan ni? Year wo ló ṣe tán? Kọ sínú comment section. Mr. Wari ti ń sọ fún mi pé Koiki ti UK ló ń sọ. Wọ́n ní riot náà wà bẹ́ẹ̀ ní French. Bread riot, that is the French Revolution and the storm of the Bastille, key to freedom or bread crumbles. Àwọn alákìjà di epo mú, wọ́n fún yín ní crumbs. Ó tún ṣe tán, alákìjà tó lọ, ó tún pe Jésù. Ó ní ẹ wá gba Jésù, ó gbé crude oil dání sọ́wọ́. Bomb bastard. Kò ní dá fáwọn olówó Nàìjíríà. Ẹ̀gbọ́n wọn láàrin iwájú náà, àwọn Paris làwọn ń gbé. Wọ́n ní it was the increment of bread cost the part of French Revolution in 1789 up to 1791. Ẹ̀ ń gbọ́, èmi ò tẹ̀ tí sọ̀rọ̀ ti French, so Facebook làwọn wà. Ẹni tó ń comment níbí báyìí orí YouTube, and they are speaking the same language pé Koiki àní French ní France tó ń wò yẹn, tó bá ní British passport àbí American passport, tó bá máa gba, tó bá ní Nigerian passport, wọ́n bí bàbá ẹ̀ dà kó ní fi gba France kọjá mọ́ nísìn, wọ́n á ní kó lọ gba Schengen. Kò ní da fáwọn Europeans yìí, wọn ò ní ṣoríire fún wàhálà tó dá sílẹ̀ sí Africa. Wọn ò ní ṣoríire ni mo sọ fún wọn. 200 years ago, okay, 94 lẹ ṣe tán. Ṣé ti ríṣẹ́ sà? Mr. Tajudeen Alowonle, àwọn nìkan lọ́kọ́kọ́ dá mi lóhùn. Wọn náà ṣe tán ní 1994. Ṣé ti bẹ̀rẹ̀ iṣẹ́? Ṣé bank lẹ ti ń ṣiṣẹ́? Tinubu fọmọ Ganduje, ó fún ní position. Ganduje, ìwọ máa lè òun ṣe ọmọ ọ̀tá káàkiri ilẹ̀ Yorùbá. Àwọn gbé juicy juicy post, wọ́n gbé fúnra wọn. We live in denial. Tó bá yá, gbogbo wa la máa mọ tó yẹ ká ṣe. Orí wọ̀ tí reset, àtẹ̀mí àtẹ̀yìn, gbogbo wa ni mò ń sọ. Orí wọ̀ tí pè, mo include ara mi mọ̀, orí gbogbo wọ̀ tí pè àti mọ̀ tó yẹ ká ṣe. We are all born bastard. Tó bá tá bá mọ̀ tó yẹ ká ṣe ni à mọ̀ tó yẹ ká ṣe. A nídìí olóyè Ìgbòho, warlord lòun, bàbá àgbàlagbà làwọn, àwọn general làwọn. Táwọn bá wá wo bó ṣe ń lọ pé ah, ọ̀nà àpọ́n ti ń capture àwọn ọmọ yìí, àwọn wá gbórí jáde. Ẹ tẹ̀ ká kọ́kọ́ proof fún olóyè party ready. Kí ló dé tó lóye ṣe máa láti jẹun ló máa wà níwájú? No, a nídìí olóyè kó wà níwájú. Ṣé wọ́n rí general America kó wà níwájú ogun? Ogun yẹn á máa lọ ná káwọn tó jáde. Bó ṣe máa rí nìyẹn. Mo kẹ́ just reason. Lọ ṣe tíì láìpẹ́. Ẹ jẹ́ nǹkan díẹ̀ sí ká tó máa lọ ka ti French àbí ti France. Unemployment ó ti ṣẹlẹ̀ rí nílùú yìí ní 200 years ago. In time face Nàìjíríà lẹ́nìí, àríṣẹ́ ìgbà tá a produce wọn, ó ti ṣẹlẹ̀ rí ní 208 years ago. Kátẹ̀ kápẹ̀ sí 200 years ago. Gbogbo Nàìjíríà ti pé 100 years. Ṣé wọn pé Nàìjíríà ti pé 200 years old? Olùsì ká save Nàìjíríà, bàbá ẹ̀ ló máa save Nàìjíríà. Èyí tí bàbá ẹ̀ save, kí ló mú jáde ńbẹ̀? Ẹni tí wọ́n bá fẹ́ Yorùbá nation ò ní láti máa bínú pé Kóìkì bó ṣe ń sọ̀rọ̀ yẹn mo like ẹ̀. Ṣé bàbá ẹ̀ bí bàbá ẹ̀ ò fix Nàìjíríà? So ìwọ ló yẹ ká jọ fix Yorùbá country nísìnyí, ká forget ìlú òfòwò. Èmi ti kúrò nílé 24 years. Mọ̀mísí mi ti kúrò nílé, ó ti ń lọ bí 30 something years. Àìdẹ̀ tí mo bàtà fi padà sílé. Ẹ kí n máa bọ̀ nílé. Kí ló wà nílé? Kò sí nǹkan kan nílé. Tí bá sick nísìnyí, màá máa wá sórí social media. Màá ní ẹ bá mo ní kidney problem. Ẹ bá ń raise owó lórí social media. Ṣé bí àwọn ọmọ Britain ṣe ń ṣe nìyẹn? Ṣé wọ́n ń raise owó lórí social media? Born bastard. Ṣé àwọn ọmọ Amẹ́ríkà, ṣé àtẹ̀wọ̀n káwọn máa ń ra insurance ni? Gbogbo nǹkan ní insurance l'Amẹ́ríkà. Ẹ a máa wá 7 million. Emefiele jí $6.5 million. Àwa ń wá ₦7 million fún yàn kan tó ní kidney problem. Ẹ dẹ̀ wọlé ká dáná sun gbogbo wọn pé kò ní dáa fún yín. Wọ́n jí $6.5 million owó election observer. Lára owó kékeré sì nìyẹn o. Bọ̀ ẹ jẹ́ ká tẹ̀sí dúró lórí yẹn. Wọ́n wá ń gbé Emefiele wá sí court. Wọ́n ní forge signature. Ara ọ̀dẹ̀ tawọ́ olòṣì. Èmi lára wa ń ta ẹ́ sí, kò ní dáa fún bàbá tó bí ẹni mo sọ. Kò ní dáa fún bàbá ẹ̀.
Ẹpọ̀n tí bàbá ẹ̀ fi bí ẹ kò ní dá fún. Èmi ló wá ń tara mọ́. Emefiele, wọ́n jí $6.5 million, wọ́n sign signature Buhari, wọ́n fi gbówó jáde. Òrí nǹkan kan fi ṣe. Ta ló ń send request pé kí n gbé ẹ wọlé? Irọ́ o, gbẹ́ni kankan wọlé. Ní 1816 ní UK, UK ni mo sọ, UK. Yẹmí Fátókè, ẹ̀gbọ́n mi dáadáa. Láti bí ọdún 3, ẹ̀gbọ́n yẹn kò lè má send owó sí mi. Tí bá ní mo fẹ́ coffee, á máa send náírà sí mi. Á ní kí n convert ẹ̀, kí n fi ra coffee ní London. Kò ń ṣe gbogbo èèyàn ló ń jẹ́ owó politician Nàìjíríà. Àágùn wa tá à ń ṣe, wọ́n jẹ́ ká rí result ẹ̀. Nígbà tó ti gbé monopoly lé wa lórí, MTN ó jẹ gàba lóyún lórí MTN. Ó lè ní gbogbo wọn. Ọbásanjọ́ dẹ̀ ń gba return lórí ẹ̀, bàbá burúkú yẹn. Àwí táwọn náà pé 87 kò ní kú. Ẹ mọyì oògùn tó ti ṣe ni. Irú àwọn Yorùbá yẹn ń kú bọ̀rọ̀. Òun náà máa ń dífà. Ògbólógbòó gidi ni. Tẹ bá rán kan sí, kò ní ràn. Ọbásanjọ́ bó ṣe wà yẹn, ògbólógbòó awo ni bó ṣe wà yẹn. Àṣírí ni mò ń gé fún yín. So they don't die easily. They don't die easily. Má lọ dira dáadáa, wàá kú tó ẹ bí ọba Solomon ṣe sọ. Má lọ dira dáadáa kó máa sọ pé kinní kan ló gbé ló gbójú. Èmi ò mọ tó gbójú lé o, bọ́ lọ dira dáadáa. If not, wàá kú tó ẹ Nàìjíríà nísìn. Èyí àwọn wọ́n yẹn ń ṣàmọ Yorùbá tó máa wọlé sí yín lára. Àwọn gbogbo ariwo tá à ń pa yẹn, ṣó yẹ kó sì máa ṣàmọ Yorùbá kó wọlé? Àdá lásán lọ́kọ̀ máa fi tó yẹ kó ṣe kó máa bẹ̀rẹ̀ pa òmùgbó yóò ní. Fúlàní wá ń ṣàyín, ẹ̀ ya picture. Nígbà tó yẹ pé gbogbo táwọn bàbá ńlá wa gbójúlé, ẹ ti da gbogbo ẹ̀ sínú omi. Àwọn òyìnbó wa gbọ́n, àwọn tọ́jú tiwọn. Queen kú, gbogbo alárí ẹran òbúkọ lójú ayé wa. Wọ́n kó ṣéènì sóbùkọ lọ́rùn, wọ́n wá ń fà báyìí. Ṣé wọ́n mọ ibi tó lọ pẹ̀jẹ́ sí? Olóṣì. Ẹ má bọ Ògún o, ẹ má bọ Ògún o. Ṣé wọ́n mọ ibi tó lọ end up pẹran yẹn sí, tó tẹ̀ jẹ́ síbì kan? Bomb bastard. Gbogbo church pátá nílùú yìí nísìnyí ló ti sọ di pub. Ìwọ lè mọ yẹn, wọn ní sọ yẹn fún wọ. Ìbí bẹ́ẹ̀ lèmi ń gbé. A lọ ń jó nínú ṣọ́ọ̀ṣì nísìnyí. Gbogbo church gan tó jẹ́ àwọn church Nigerians gan. Wàláì, Saturday nísìnyí, wọ́n máa mọ tí yóò para níbẹ̀ ni. Tó bá dàárọ̀ Sunday, wàá tún sọ di church. Ọlọ́run kò sùúrù UK. Bomb bastard. Gbogbo church pátá láti sọ di playground nílùú yìí. Àwọn tó mú religion wá fún wa nìyẹn. Wàá kú tó ẹ bí ọba Solomon ṣe sọ. Rising unemployment and grain. Kí ló ń pè ní grain? Grain ni tí wọ́n ní àwọn Ukraine wá fún wa. Can you imagine? Grain. Grain, òun ló fi ń ṣe so many things. Grain is a small, hard, dry fruit with or without an attached hull layer, harvested for human or animal consumption. A grain crop is a grain producing plant. Grains are essential part of healthy diet. They are plant food that provide us with essential vitamins and minerals and carbohydrates that fuel our muscles. Á jẹ́ kí brain ẹ ṣiṣẹ́ with energy. Nígbà tẹ́ ẹ jẹ grain gidi, ẹ máa ń sọ fún nígbà àwọn Nàìjíríà máa ń wọ àwọn pàdé mi pé ẹ ṣe ń lùgbẹ́ tó sick báyìí, wọ́n ní wọ́n sick. Nàìjíríà bó ṣe rí nìyẹn. That was some about 2015 nígbà tí mo kọ́ padà wá Nàìjíríà after so many years. I get very worried when I see them. Grains are with rage are often promoted as part of healthy diet for their high fiber content. But fiber isn't the only benefit of eating grains. Many are packaged with protein as well. I love example. Let me show an example of a grain. Oh, no, God. Granny mi máa ní ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Ní tí granny mi máa ń sọ nìyẹn. Wọ́n ní Kóìkì ọmọ mi. Wọ́n ní ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Orí tó ń wò yìí.
It's part of a grain. Kellogg's lélẹ̀. Má ṣì, má worry. Táwọn ọmọ yẹn bá jí láàárọ̀, tá bá ní kó lọ mu cereal, wọ́n náà wọ́n fẹ́ cereal. Wọ́n náà wọ́n fẹ́ cereal. So we end up giving them this because we expect a child kó tó kúrò nílé láàárọ̀, ó gbọ́dọ̀ fi nǹkan sínú, because according to study, wọ́n jẹ́ kó yé wa pé the first meal of the day, tó bá ti miss ẹ̀, your life is not as better. Ṣọ́ra àwọn diaspora tó bá miss ẹ̀, àwọn yẹn fún ìdí tó pọ̀ ni. Ẹlòmíì àti ó ní ọ̀rẹ́ mumsy mi kan, ẹ̀bà bí òkèlè ló máa ń jẹ láàárọ̀. Mumsy mi sọ story yẹn fún mi. Obìnrin ni. Àárọ̀ ẹ̀bà ló máa jẹ. Housekeeper ló ń ṣe. Long hours. Kò ń ṣọmọ Nàìjíríà. Send ọmọ Sierra Leone ni. Ṣé gé owó ló send sáwọn family ẹ̀ nílé. The whole of Africa is a very disturbing continent. So breakfast is very, very important. Tó bá ti jí láàárọ̀, tó bá fi dago 12 tó ì tí jẹun, ọmọ, ó ti wà ní poverty stage o. Tó bá tẹ̀ ṣe rí nǹkan kan jẹ, ẹ̀hẹ́n, bọ́ pé o jí ní aago 5, o kí àsùbá, o jí láago 6, o lọ gbọ́rọ̀ church, o gbàdúrà, o jí láago 6, o lọ júbà àwọn ìyá òṣòròǹgà, àwọn bàbá wa, o lọ tẹ̀jẹ̀ sí ìdí Ògún, o ṣe gbogbo ohun tó yẹ kó ṣe. Tó bá ti wá ṣe gbogbo yẹn tán, o gbọ́dọ̀ wá nǹkan jẹ. Tó bá ti ń di ọwọ́ aago 12, o ì tí ì jẹ àárọ̀, forget it. You are part of the poverty. You are automatically in the poverty stage if you are in Nigeria. Tó o bá ti lè jẹ breakfast láàárọ̀, òun sọ́dọ̀sán, ó ti wà in poverty nìyẹn. Tó bá tẹ̀ wá ń jẹ in tó wùn ẹ́, torí sometimes púpọ̀ ní in tẹ́ ń jẹ nísìn kò ń ṣe tó wá láti choice ọkàn yín, ẹ ní choice ni, you just eat anything. Èmi nísìn mo ní choice. Mo lè decide pé baked beans ni mo fẹ́ jẹ. Mo lè ní kó bá mi dín iṣu. Mo lè ní kó bá mi ṣe bread. Mo lè mu cereal. Mo ní ògì nílé. Mo mọ̀ bí mọ́ínmọ́ín tí ìyàwó mi ṣe ti tán. So mo ní varieties of options. If you don't have that same varieties láàárọ̀, you are also in poverty. O kàn jí láàárọ̀, ó yá bá mi rẹ̀ wá ń bẹ̀ yẹn, o wá rí búrẹ́dì fi jẹ. Okay, Mr. Warisi Jinadu tún lọ sínú Bible. Wọ́n ní grain, that was what Joseph asked the Pharaoh to stockpile as pyramid of grains against Egyptian drought. Àwọn tó mú wa lọ sínú Bible. Gbogbo rice tí Buhari fi wọ̀n wá yẹn, pyramid yẹn, àwọn àti olórí burúkú Amosun. Níbo ni gbogbo àwọn rice yẹn wà? Ẹ rántí àwọn pyramid kan tó fi show wa pé pyramid rice, pyramid, pyramid. Níbo ni gbogbo rice yẹn wà? Nigeria is a crime scene. Let's go back to the bread riot. So a ti sọ̀rọ̀ nípa grain. So I'm gonna open this and I'll just, so in ten wo yìí nísìn, in ten wo níwájú mi, ta ló mọ tó fi ṣe? In tó wà níwájú mi, mo ti fi wọ̀nyí lẹ́ẹ̀kan. Kellogg's Pops lọ́pẹ́, just reason ní fake pyramid. Ta ló mọ tó fi ṣe kínní? In tó wà níwájú mi, ta ló mọ tó fi ṣe? Ta ló lè guess tó fi ṣe kínní tó wà níwájú mi? I mean, the most important product tó fi ṣe gangan.
Not gbogbo colouring tó wà lára ẹ̀ wò yẹn, but ta ló mọ the most important thing tó fi ṣe, ntọ́ gbìn tó fi ṣe? Mo kí Mr. Matthias. Àgbàdo, because kíní tá à ń rí kíní, wọ́n ti dé pọ̀ mọ́ra wọn. Àgbàdo ni, àgbàdo ló fi ń ṣe cornflakes. Àgbàdo yẹn dẹ làwọn Fúlàní ń wọlé jẹ. Lẹ́yìn wọ́n á ya fídíò, ẹ̀ ń ya picture, ẹ fi ránṣẹ́ sí wa ní London, ká bá yín post ẹ̀ pé Fúlàní ti wọlé wá, wọ́n ti wá damage àgbàdo tẹ̀yìn ṣe wàhálà. Ṣé mọ̀ pé wàhálà tẹ̀yìn ṣe yẹn, ṣé mọ̀ pé manual ẹ̀yìn ṣe gbogbo eléyìí nísìn, automated mechanism farming ló ń fi ń ṣe. Morning, how are you? Did you sleep well?
Hello.
How are you?
How are you doing?
Well, what does it look like I'm doing?
Why do your program now?
Yes, and I'm eating this.
And why are you doing it from a program?
Hmm?
Why are you doing it from a program?
I'm using it for demonstration.
That's weird.
That's weird.
Yes. Like which program will use that?
The one that you normally watch. Don't they eat in the program? When you're watching your own program, I normally see them when they are eating. Oh,
No, why do you have to copy them? Like
I have to copy them so that my people that are watching me can also know that I love eating.
No. No, you can do it at everyone then outside.
You didn't say, oh yeah, say ẹ káàárọ̀, say ẹ káàárọ̀, say ẹ káàárọ̀ gbogbo ilé, say ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàárọ̀ gbogbo ilé. Oh my God. Say ẹ káàárọ̀ gbogbo ilé. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation.
Now. Now. Now, now, now.
Ó jẹ́ máa fi kọ́ àwọn ọmọ tiẹ̀ náà nínú ilé.
And the people.
Àgbàdo ló fi ṣe kínní. Ọkọ̀ fi ṣúgà díẹ̀ sí.
Cool, man. I'm gonna take one pillow.
Ìlú wo lọ́tẹ̀ ti gbélé wa báyìí?
Look, we have boxing, we have a ball, man.
Ń bọ̀.
So nice.
The most important ingredient tó fi ṣe kínní, òun ni àgbàdo.
Your crib.
Àgbàdo yẹn làwa wá ń ẹ ṣe gan, just reason. Wàhálà àgbàdo lẹ́yìn wá ń ṣe nílé. Ẹ lọ yáwó owó tó yẹ pé tẹ bá yá Nàìjíríà ni, tó bá yáwó lọ́wọ́ èèyàn, either through the bank or through individual, pressure tó máa gbé sí yín lọ́rùn, tẹ́ ẹ bá rówó yẹn san, problem ni. Ẹ wá yá owó, ẹ fi bẹ̀rẹ̀ farming. Olórí burúkú kan wá dé, ó wá pè rẹ̀ ní Fúlàní, ó wá da màálù wọbẹ̀, ó wá jẹ àgbàdo, wọ́n jẹ ẹ̀gẹ́, wọ́n jẹ gbogbo ẹ̀. Níbọ̀ wa mo ti rí tó kọjá yẹn ló ń lọ bí iṣẹ́ nìyẹn. Mo ti rí lára window. Iṣẹ́ là ń ṣe bí kúrú nílùú yìí. Ó wá fi màálù jẹ oko yín. A lè sọ pé a níjọba, a lè sọ pé a ní government, a lè sọ pé a ní grain is at the bottom of the food pyramid. Mo wá ń béèrè lọ́wọ́ gbogbo wa pé at what point la máa sọ pé we've had enough? Because as far as I can see, gbogbo wa, tèmi o including, we've not had enough. Lóòótọ́, àwa kan wà l'abroad and make a effort. Prince Adéyínká, ẹ káàárọ̀. Ẹ̀yin tẹ́ wà nílé náà, ẹ make effort, but we need a collective effort to push. Kò sí analysis tá a lè máa ṣe títí. It's not about the analysis. We need to be on the ground so that the effort can come through. So táwọn bá ti jẹ ilé láàárọ̀ nísìnyí, ilé àhóòdù wọn títí tó máa fi fún wọn ní. How many food do you eat in the school?
Hmm?
When you get to school in the morning, Do you normally have breakfast?
No, no, it's only breakfast club. We have to go early.
Oh, you have to go early.
Yeah, we wanna have breakfast club.
So what time do you normally eat lunch?
Around like 12 o'clock. Yeah.
Around 12 o'clock. What did you eat on Friday? Yesterday?
We ate rice. No, we ate garlic bread and pasta. Yeah, and sweet corn.
Pasta and sweet corn.
Yeah. Yeah, and garlic bread.
Was there any sauce in the pasta?
Yeah, that was
tomato sauce.
Tomato sauce. Do you like Do you like it?
Cheese. Yeah.
Yeah,
There was also cheese in it.
I wanted more cheese.
And did they give you more cheese?
No.
Why?
Because only the lady, she could give us some more cheese.
No, only
Did they give you fruit?
No.
Yes.
Oh yeah.
What fruit did you have?
I didn't take any fruits, but there was apples and oranges.
Why didn't you take any fruit?
Because I don't want any.
Okay.
I tried to make her do
Oúnjẹ tó jẹ ní school lánàá nìyẹn.
But she didn't listen. So
Àwa là ń sanwó fún wọn.
So I tried
Àwa public tá à ń ṣiṣẹ́, gbogbo àwa tá à ń fa gbùrù nílùú yìí.
This is what you put.
Tax wa ló fi ń operate. And that is one school out of many multiple schools across this country.
He won't stop playing.
Ó possible ní Nàìjíríà. We have the money, we have the land.
He didn't know.
So yẹ ká padà sí di ọ̀rọ̀ bread yẹn.
Big mess. I only know how to play
So we are not the first country in the world tó ń face economy sabotage.
Just
But ìyàtọ̀ kan ní pé
Where?
How many have one there?
àwa a ti get stuck láàrin méjì because we don't know who we are.
Such an idiot.
Ìdí tá a ṣe mọ who we are is because we have been given a false identity. Ṣẹ́rí until tá a bá kọ́kọ́ gba identity yẹn padà, then we can start talking about a lot of things.
Idiot.
And people want to go to
There was some disturbance in UK in 1816 because of two things. Nǹkan méjì.
Why do some people money?
Ní Nàìjíríà lénìí, there's so many reasons a ṣe láti vent anger wa, even tá a bá tẹ̀ sọ pé a fẹ́ Yorùbá nation. I mean, I don't force you to be o fẹ́ Yorùbá nation, fẹ́ Yorùbá nation, yẹn kọ́ ní issue. But there are so many things tó yẹ ká ti vent anger wa pẹ̀lú government. And I'm not talking about this government, I'm talking about all the previous government, because láti 1999, we've returned back to democracy. So that means we are the people that put them there. And if they are doing something that it doesn't favor us, we are the same people that should be coming out and say we've had enough.
My room. I know my
There was rising unemployment and green in 1816. Thus, bread prices caused a series.
I know now. Now just
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bíbá. Ọ̀rọ̀ bread wọ́n ló cause a series. Ẹ mọ̀ pé program tí mò ń ṣe mo ní series ni. That means pé when something is series, ẹ jẹ́ ká lọ wo meaning series. Let's go and look for the English dictionary of series.
It's not open.
Mo like Microsoft rárá.
No,
I prefer to always use, I love Google than Microsoft. So ẹ jẹ́ kí n gbé gbogbo ẹ̀ wá sórí Google. Because Google máa tètè fún mi ní nǹkan tí mò ń fẹ́. So now series. Ẹ jẹ́ ká lọ wo meaning, English dictionary of series.
You have to go through it.
So meaning.
I know because that's your house.
So
That's your school.
Series.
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 Sarah Echo Romeo Indigo Echo Sarah.
Series.
A number of events,
What am I doing?
Object or people of similar or related kind coming one after another. Kò ń ṣe pé a náà fẹ́ Yorùbá nation nísìn. Àwọn kan àfẹ́ Yorùbá nation, kí Yorùbá nation lẹ́fẹ̀ẹ́, àfẹ́ Yorùbá nation. Níta fẹ́ ni a fẹ́ restructure, kọ́ bá wa restructure Nàìjíríà. Àwọn Afẹ́nifẹ́re ti ń pariwo restructure Nàìjíríà láti 30 years, kọ́lọ̀ fún wọn ṣe.
Just reasoning, I respect reference to all government as opposed to just blaming APC. Bẹ́ẹ̀ni, ṣẹ́rí PDP, ọ̀rẹ́ mi kan ṣiṣẹ́ pẹ̀lú, not directly with Dangote. Òun ló jẹ́ kí n kọ́kọ́ mọ̀ pé Jonathan ó kàn open vault fún àwọn PDP, wọ́n kàn kówó ní ṣá. So when we blame the government, we're not pushing all the blame on APC. We push the government back to as 1999. Whoever was there, whether it's APC, PDP, or the other ones, that can serve as so, because in other part of the state, they have their own APGA and all the smaller, smaller parties that are also doing a little bit of their own. But APC and PDP seems to be the main bulk. When we talk about series, we should expect that tí Yorùbá kan bá ń kọrin pé "We no go gree o" in Ondo State, the series should be happening in Oyo State. Kò ń ṣe káwọn Ondo jáde, káwọn Ọ̀yọ́ máa ní òré àwọn ọmọ Ondo, òré àwọn ọmọ Ondo, wọ́n ní jáde. We are not ready. So we need series of people when we say we want to opt out. À ń sọ̀rọ̀ nípa ìjà tó ṣẹlẹ̀ nílùú yìí ní 200 years ago, 1816, nípa ọ̀rọ̀ unemployment àti ọ̀rọ̀ grain prices caused a series of disturbance often known as bread or blood riot. Did you hear that? Peter Oladele, ẹ̀gbọ́n mi, mo kí yín. Did you hear that? Bread or blood riot. Wọ́n fi lọ Google yẹn náà jáde on its own. It's still coming back. What was the bread or blood riot? Tó gbọ́ blood, bread, blood riot. Brinsden bread or blood riot occurred on the evening of September 11, 1866. UK ò lè sọ pé n tá à ń ṣe pé wà violent. Àwọn náà ti go through violence rí. They know that. That is why, Sherry, I wonder when Nigerians that are gullibles, Alan Holiday, good morning. When you come out and say, ten sọ pé ẹ Simon Ekpa, n tó ń ṣe yẹn, kí gọ́ọ̀mẹ̀ntì lọ gbé. Finland mọ̀ pé ọ̀dẹ̀ lẹ́yìn, ìkọ̀tẹ́ ìbá ń ṣọ̀dẹ̀ ni. UK, there was blood and bread riot. The riot stemmed. Ẹ jẹ́ ká lọ English dictionary, stemmed. Stemmed. Sarah Tango Echo Mike Mike Del Echo Delta. Let's look at the meaning of stemmed.
Stemmed. Stemmed.
Stemmed. Sarah Tango Echo Mike Mike Echo Delta.
Stemmed.
It can be called having a supporting stack of specific length or kind, having a long or tiny supportive or main section. The international community, wọ́n mọ̀ pé Simon Ekpa nìkan kọ́ ló ń dùn.
He's a traitor.
Wọ́n mọ̀ dájú pé kò ń ṣe Simon Ekpa nìkan ló ń dún.
I done nothing wrong.
Wọ́n mọ̀ pé àwọn kankan wà lábẹ́ tó ń jẹ́ kó máa dún. Just like bó ṣe mọ̀ pé èmi nìkan kọ́ ni mò ń dún, because èmi nìkan kọ́ mo ní mo fẹ́ Yorùbá nation. Ṣé èmi nìkan mo ní mo fẹ́ Yorùbá nation? Gbogbo alánájọ fẹ́ Yorùbá nation.
I will kill him after.
What does
Stemmed.
mean? Stemmed or from stemming, from stems, to be caused by something or someone, to come from something or someone. Most of our health problems stem from an accident. Ọlọ́run má jẹ́ a rí accident.
B word. Be quiet and
Tim Marshall, thank you so much.
Two, two,
Today, the same problem occurring in Nigeria happened in UK 200 years ago, and people came out to fight for their right. The riot stemmed From a period of economic and political turmoil leading to high unemployment. That was what they called bread or blood riot. But bomb bastard Nigerians are waiting for the same Europeans to tell us that we should sit tight and do nothing when there is turmoil, when there is the same bread and blood currently spilling in Nigeria as we speak today. Go to Benue, blood is spilling. Go to Kaduna, people have been kidnapped. Go to the southwest, there is no food. Go to the southeast, it has been militarized. Go to the middle belt, there's nothing like basket of food basket of Nigeria anymore. Mo kí àwa Elizabeth Ọ̀dẹ́lọ́lá, mo kí ìyá tó bí mi lọ́mọ. Why are we so gullible idiots, including myself? So we are waiting for United Nations. Oh, Amnesty International has just posted, Tinubu, do something. Tinubu, do something. Tinubu, do something now. Do something now. Bomb bastard. You're waiting for Amnesty International to tell you that in 1866, people came out in UK because there was huge unemployment and the price of bread went high. But today, Katrina Lang, Katrina Baby, the short woman devil, told us, get your PVC and chase out whoever you don't want. But Tinubu rigged himself. America could not do nothing. UK stand off. France stand off. Now they put Nigerians head together. We come on social media. E no go better for Igbo. E no go better for Yoruba. E no go better for Hausa. We are fighting each other. And they are sitting in their own drinking cognac and they are laughing at us. And look at them, buffoons Africans. When they should steam together, when they should come out together and demand for their right, they are abusing themselves on social media. Hey, Igbo people are taking. Why are you asking that question, Alan Holiday? Is that not what we are doing on social media? E no go better for Igbo people. E no go better for Yoruba people. And they have that opportunity to go into our resources, take our timber, take our cocoa, take our resources and pull them out and then push Boko Haram into our territory to disturb us. And Yoruba people will then do video. Hey, see you at 2 o'clock in the morning, some cow came and you don't know what to do with those cow. You want me to tell you? You're a bomb bastard. Orí yóò pè ẹ̀ ń ṣí èrè.
Hello. You touch me.
Nigeria is a crime scene.
Giving me tension, people.
And it will remain like that forever if we keep it burning like that. Let's put water and shut down that candle that is still burning in that Nigeria, and everything will reset itself. It might not be perfect to start with, but it will reset itself. But we don't want that.
I'm asking you a question.
That's okay, Alan Holiday.
That means you don't have detention.
We don't want that. What we want is we are waiting for Church of England. Church of England that was investing money in the slave trade. Are we not born bastard? Church of England. We are waiting for them to give us a communique and say, Holy Communion, God of Mary, God of. Church of England was investing money in slave business because it was profitable. Is that not an interesting one? A whole of Church of England, where the kings, the royal family, they invested money. It's like me and you now. If I say, okay, I say some of you invest in Yoruba. Hey, Koiki no, we cannot be spending money. There's no result. Okay. Some people don't want to spend anymore. So you want us to be coming out. You think we, I've said to you all, I will continue to come out. My team will continue to come out. But that is not going to give us Yoruba Nation, okay? So if you don't see my face sometimes, See my face. If you see my face, it's fine. If you don't see my face, doesn't mean that we are not doing Yoruba Nation. I could be off doing some other things behind the curtains.
Oh no.
We are not ready yet. We are just lamenting. Everybody's just doing video. Hey, one video there. Have you, Quick, have you watched that video? And you click on it. Okay, what does it say? It hasn't said that we need 1 million people to come out. All we are doing is
Yes. I mean, I'm almost on my fifth floor.
What we're doing is a kàn ń ṣe kí ni? A kàn parabolate and parabolate and until tí gbogbo wa bá sọ pé ó ti sú wa. Ẹ̀hẹ́n. 1 million of us, àwa lójú títì, a máa dá lọ kọ̀kọ̀ ẹ̀hẹ́n, ní gbogbo state kọ̀ọ̀kan, ní gbogbo state kọ̀ọ̀kan a máa dà jáde. But nígbà tá a bá dà jáde, ta ló máa ràn wá lọ́wọ́? Ó ti sọ Amẹ́ríkà nísìnyí pẹ̀lú ọ̀rọ̀ ìjà tó ń lọ lọ́wọ́ lọ́wọ́ ní Palestine, and I think I can pull that clip out. I hope I find it. Ó dà pọ́dọ̀ FFK ni mo ti rí. Joe Biden ní bí nǹkan ṣe ń lọ nísìnyí pẹ̀lú ọ̀rọ̀ Palestine, kò lè lọ bẹ́ẹ̀ mọ́ because ariwo máa ta síta. Ẹ jẹ́ á gbọ́ ohun tí Joe Biden sọ.
Has taken a greater toll on innocent civilians than all previous wars in Gaza combined. More than 30,000 Palestinians have been killed.
Did you hear that? 30,000 Palestine have been killed by Israel. Ṣé àwọn ni Hamas? Ní àwọn kọ́lé Hamas, mẹ̀kúnnù ló ń jìyà ẹ̀. Bẹ́yìn náà ṣe ń jìyà lénìí. Ẹ̀yin mẹ̀kúnnù. Ẹ̀yin mẹ̀kúnnù lẹ̀ ń jìyà nítorí pé mẹ̀kúnnù ló expect pé kó jìyà. Joe Biden ti sọ̀rọ̀ nísìn. Ó ní kò lè máa lọ bẹ́ẹ̀ yẹn after 7 months. Kí ló dé? Bó ṣe máa rí náà nìyẹn. Tá a bá bọ́ta tí Tinubu bá kó sójà síta tó ń pa wá, tá a dẹ̀ retreat. Amẹ́ríkà tó bá yá sọ pé àá, kí ló ṣe gan? Yeah?
Can you get me the yellow sweet, please?
The what?
Can you get me the yellow sweet?
No, you cannot sweet in the morning.
Why?
Why? I'm on the program. Sweet because sweet in it.
I'm hungry.
Let's listen to Joe Biden, the most important president, at least in this world today, is an American president. And when American president speaks, there's a lot of message, especially as election is coming. I don't know whether that's the reason why Joe Biden is now.